Ní ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ìyún ọjọ́ 21 oṣù kìíní ọdún 2025 tá a wà yìí, èyí tó lóyìnbó á pè ní the 21st of January 2025, ó ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló máa ṣe ìpàdé pẹ̀lú Gómìnà Sim Fubara ti ìpínlẹ̀ Rivers àti gómìnà àná ní ìpínlẹ̀ Rivers tó tún jẹ́ mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò yìí, ìyún Ọ̀gbẹ́ni Nyesom Wike, tó sì jẹ́ pé inú ilé agbára l'Àbújá, ìyún tí wọ́n ń pè ní Aso Villa tàbí Aso Rock, ìní ìpàdé náà ló ti wáyé ní ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí. Kì í ṣe ìròyìn mọ́ rárá pé ìjà òṣèlú tó gbóná tó lágbára ó ń lọ ní ìpínlẹ̀ Rivers, pàápàá láàrin Wike àti Fubara. Ẹ sì rántí pé Wike ló fi Fubara ló fi ṣe gómìnà kó tó di pé òun di mínísítà lábẹ́ ìjọba Tinubu, ṣùgbọ́n tó jẹ́ pé ní kété tí Fubara tó di gómìnà kò ju nǹkan bí oṣù 2-3 lọ làjà má dé láàrin Wike tó jẹ́ bàbá àṣàlẹ̀ àti Fubara tó jẹ́ ọmọ ẹ̀ nínú òṣèlú, débi pé wọ́n fẹ́ yọ Fubara, tó sì jẹ́ pé agbo òṣèlú ìpínlẹ̀ Rivers ṣe ló gbóná janjan kó tó di pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó pe egun ọ̀tún àtòsì sí ìlú Àbújá. Bẹ́ẹ̀ ló bá wọn buwọ́lu ìwé àdéhùn òní àdéhùn ẹlẹ́ni mẹ́jọ láti tẹ̀lé nǹkan mẹ́jọ tí wọ́n kọ sínú ìwé àdéhùn náà láti gba àlàáfíà láàyè ní ìpínlẹ̀ Rivers. Ṣùgbọ́n kò ju bí oṣù díẹ̀ lọ lẹ́yìn tí Tinubu pè pàdé àlàáfíà, ìjà àárín Wike àti Fubara tún bẹ̀rẹ̀ padà. Ìjà ọ̀hún sì gbóná janjan débi pé gbogbo àwọn tó ń dá sí i ni wọn kò rí ọ̀rọ̀ náà ni wọn kò rí i parí. Ṣá ọlọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, òun ni Wike Fubara ni wọ́n tún pàdé fún ìgbà àkọ́kọ́, tó sì jẹ́ pé àwọn àgbààgbà ìlú ẹ̀yà Ògóní ní ìpínlẹ̀ Rivers àwọn náà wà nínú ìpàdé náà. Ọ̀pọ̀ èèyàn ló rò pé Tinubu ó tún fẹ́ parí ìjà láàrin Fubara àti Wike ìní wọ́n ṣe pàdé ní ilé ìjọba l'Àbújá nínú ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, àti pé wọ́n pe àwọn àgbààgbà ẹ̀yà Ògóní láti wà nínú ìpàdé náà gẹ́gẹ́ bí ẹlẹ́rìí ni. Ṣùgbọ́n là ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ o, kì í ṣe nítorí ìjà tàbọ̀rọ̀ àlàáfíà láàrin Wike àti Fubara ní Tinubu ṣe pé ìpàdé, bí kò ṣe ọ̀rọ̀ ẹ̀yà Ògóní àti ìdàgbàsókè wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé bí wọn yóò ṣe tó bẹ̀rẹ̀ fífọ epo padà ní ilẹ̀ Ògóní èyí tí ó ti di èyí tí wọ́n pa tì tẹ́lẹ̀, òun ni Tinubu ló bá àwọn Fubara, Wike àtàwọn agbègbè ẹ̀yà Ògóní sọ. Bẹ́ẹ̀ la gbọ́ pé àwọn ẹ̀yà Ògóní tí gbajúgbajà jìjàǹgbara ní olóògbé Ken Saro-Wiwa tó ti jáde, ó ní wọ́n fi gbogbo nǹkan tó ń jẹ wọ́n níyà ní ilẹ̀ Ògóní wọ́n fi tó Tinubu létí, gbogbo nǹkan tí Ken Saro-Wiwa àti àwọn aṣíwájú wọn ti ń jà fún àti gbogbo bá ṣe pa wọ́n tì tí wọn kò rí ìdàgbàsókè ní ẹ̀yà Ògóní ni wọ́n sọ fún Tinubu, tí Tinubu sì ṣèlérí pé àtúnṣe yóò dé, òun yóò wá ọ̀nà àbáyọ. Gbogbo eléyìí ni wọ́n sọ nínú ìpàdé náà tí kì í sì ṣe ọ̀rọ̀ ìjà Wike àti Fubara ni wọ́n sọ rárá, ṣùgbọ́n tó jẹ́ pé fún ìgbà àkọ́kọ́ nínú ọdún yìí àwọn méjèèjì ìyún Fubara àti Wike wọ́n jọ jókòó papọ̀, wọ́n sì jọ bọ̀wọ́, wọ́n tún rẹ́rìn síra wọn, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé ẹ̀rín náà kò dénú àwọn méjèèjì.